Káàárọ̀ ẹ̀yin aráalé, ẹ káàbọ̀ padà sí ojú òpó Èkó Hot Blog. Ààfin Ọba Aládéṣọ́yìn ti ìlú Odò Noforija ni a wà lónìí, níbi tí wọ́n ti ń ṣe ìkíni ọba tí wọ́n máa ń ṣe ní ọjọ́ kejì iléyá. Ọdún yìí jẹ́ ọdún tí wọ́n máa ń ṣe ní ọdọọdún ní ọjọ́ kejì iléyá. Lónìí a máa rí àwọn ẹlẹ́sìn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, ti Mùsùlùmí àti ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọ́n máa wá papọ̀ láti wá ṣe àdúrà fún ìlú àti fún kábíyèsí. Èyí tún ní àǹfààní láti jẹ́ kí gbogbo wa mọ̀ pé ọ̀kan ni gbogbo wa. Ẹ máa bá wa bọ̀ bí Èkó Hot Blog ṣe máa mú ayẹyẹ yìí wá sí àwòrán yìí. Orúkọ tèmi ni Olúwadámilọ́lá Ọpẹ́olúwa Pìtàn láti iléeṣẹ́ Èkó Hot Blog.
Noforija 2024 Ojude Oba commenced in a grand style at the illustrious palace of Oba Noforija, Oba Babatunde Ogunlaja. The event saw the arrival of a multitude of guests, accompanied by the local indigenes, all eager to pay their respects and greet the esteemed king.
Zaman lafiya gaba ɗaya Najeriya da baba kuma gaba ɗaya da mu gaba ɗaya.
Amin. Amin. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون.
Amin.
آمن بالله وملائكته
Fatiha kafa ɗaya ga Kabiyesi, Allah ya ba shi lafiya, Allah ya ƙara mai girma, Allah ya ƙara mana mu gaba ɗaya, Allah ba mu zaman lafiya gaba ɗaya. Ruwan lawa kafa uku, ruwan lawa mai tsakani. To, gashi ba ya ba da kuɗin addu'a gaba ɗaya. Kai tashi kai godiya ka mana bayanin.
Assalamu alaikum warahmatullahi wabarakatuh. A ṣe pẹ̀lú gbogbo nǹkan tí ọba wa ṣe fún wa, ọba aláforíjì, ọba gbogbo wa. Ẹ ṣé sà. A dẹ̀ gbàdúrà fún pé ẹ wáyé fún wa, ta dẹ̀ fi ń tajà, tí everybody fi ń jẹun, fún everybody fi wá ní àlùbáríkà. A dẹ̀ ṣe pé ẹ fún wa ní chance láti wá sọ́dọ̀ yín ká wá kí yín. A ṣe pé gbogbo wa à ń ṣe ọmọ ìlú kan, but a dẹ̀ wá sí ibi kan náà, a dẹ̀ jọ ń tajà fún unity kan. A dẹ̀ ṣe fún pé gbogbo wa a jọ mọ́ra, but torí ọba wa, everybody wá sí ààyè kan, a jọ ń jókòó, a jọ ń tajà. Ẹ ṣé fún gbogbo yẹn o. A dẹ̀ ṣe pé everybody tí ìjà bá ṣẹlẹ̀ sí, a mọ ibi tá a máa lọ. Ọba náà ló fún wa láàyè, ló fún wa ní ìtọrẹ àánú, tàbí jókòó, tàbí ń ṣe everything tá a wà. Ẹ ṣé sà. Nísìnyí èmi sì, mò ń bọ̀ láti ìlú kan, wọlé náà ń bọ̀ láti ìlú kan, everybody ń bọ̀ láti ìlú kan. A jọ pàdé níbí báyìí ní unity kan náà, everybody dẹ̀ ń tajà. A ṣé fún gbogbo nǹkan tẹ́ fún wa, ẹ tún fún wa chance.
The palace buzzed with excitement as the community gathered for this significant celebration. The proceedings began with a solemn and spiritual tone as Muslim clerics led the congregation in prayers.
Òkú ànábì, praise the living Jesus. Àkí àwọn bàbá wa kábíyèsí gbogbo kàràkàrà àti gbangba àti korodo àti kọ̀kọ̀ àti nǹkan tó mí àti nǹkan tí ò mí, gbogbo wa jẹ́ àdìdé sórí ẹsẹ̀ wa fún bàbá wa. Àkí àwọn bàbá wa, àlàáfíà Ọlọ́run, ẹ̀mí gígùn Ọlọ́run, ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run tí ò ní dàgbàrú mọ́ yín lọ́wọ́, Ọlọ́run má ṣàbà yọ̀ǹda ẹ̀ fún yín. Àwọn èèyàn ọwọ́ ẹ̀ lè ṣe ámínà fún bàbá ni. Ẹ jẹ́ ṣe ámínà fún bàbá dáadáa. Bàbá wa, àlàáfíà ara tó pọ̀, ẹ̀mí gígùn tó pọ̀, àrísìkí tó pọ̀, àlàáfíà ara tí ò ní dàgbàrú mọ́ yín lọ́wọ́, Ọlọ́run ò ní dà yín láàmú láéláé. Ọlá bíbí Ànábì wa Muhammad, wọlá àti tóbi Ọlọ́run. Ọlọ́run má ṣàwọlá wípé Alukurani àti Bíbélì tí gbogbo wa gbọ́kànlé kò ní tẹ́ láéláé. Ojú òde ní ti Báíbù, ojú òde ní ti Alukurani, torí Ọlọ́run ọba ló ní méjèèjì.
Their prayers were soon followed by those of Christian pastors who also invoked blessings and shared words of wisdom, emphasizing unity and peace among the people.
Ọlọ́run bàbá wa, dúpẹ́ lọ́wọ́ rẹ. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Ọba àwọn ọba, arúgbó ọjọ́, Ọlọ́run àwọn ọlọ́run, bàbá mi ọ̀kan ṣoṣo, àràbà tó ń mi gbó kìjikìji, ọba tá a mì tí ò ṣe é mì tó mi. Mo gbàdúrà oore ọ̀fẹ́ sí àti àánú, ẹ̀mí gígùn àtàlàáfíà, Olúwa bá wa fi fún wa. Ìlú Má jẹ́ ó dàrú lórí wọn. Ní àkókò wọn gbogbo jẹ́ ká mọ̀ sí rere. Afẹ́fẹ́ àlàáfíà, afẹ́fẹ́ ìfọ̀kànbalẹ̀ jẹ́ kó máa fẹ́ ní gbogbo àyíká wa. A dúpẹ́ torí pé ti gbọ́.
Takbirullah. A dúpẹ́ fún Ọlọ́run tí ó ti ń ṣe ètò yìí ní rọrùn. Àwọn bàbá wa tí wọ́n wà ní orí ìkàlẹ̀, a kí yín, a fi títóbi Ọlọ́run, a fi kí yín. Mo kí yín fún kíkí tí Ọlọ́run tó fi kí ẹni tí ó nífẹ̀ẹ́ sí jùlọ. Òun náà ni Babátúndé Ògúnlájà JP. Ẹ bá ní kábíyèsí o.
Kábíyèsí.
Gbogbo ẹni tó bá wí bẹ́ẹ̀ kò ní ṣòfò ọmọ láéláé, kó ní kábíyèsí o. Gbogbo ẹni tó bá lè yọ̀ǹda àláfíà ara rẹ̀ kó fi dìde sẹ́sẹ̀ sórí ẹsẹ̀ rẹ̀ fáwọn bàbá wa kò ní kákùrù láyé, kó ní kábíyèsí o.
Kábíyèsí o.
Bàbá wa kí yín, àfi tọ́lọ́hún, àfi kí yín, àfi kí, àfi ti Ànábì wa Muhammad, àfi kí yín, àfi ti Jésù, ti Ànábì wa Isa, àfi kí yín. Ọlọ́run ní dá yín láàmú.
Adding a special touch to the occasion, the Bethsaida School of the Blind presented a moving musical rendition.
Wo apá ọ̀tún rẹ kó wo apá òsì rẹ sí orí ojú tuntun. Kọrin yìí pẹ̀lú mi, wá kí ènìyàn méje péré ká tún gba àdúrà. Inú mi dùn torí mo rọ́jọ́ òní. Inú mi dùn torí òní sojú mi. Congratulations, ọ̀rẹ́ mọ́ wọ̀rẹ́ wá. Inú mi dùn torí mo rọ́jọ́ òní. Inú mi dùn torí òní sojú Di wákàtí ọ̀wọ̀ yìí ìlú òtúká. A dúpẹ́ fún ìpínlẹ̀ Èkó, a dúpẹ́ fún orílẹ̀-èdè Nàìjíríà, a dúpẹ́ nítorí ẹ̀yin lọ́ba tó pèsè àlàáfíà, ẹ̀yin lọ́ba olùtọ́jú wa. Olúwa sọ wípé ẹ ṣé, Olúwa ẹ gbọpẹ́ ẹ gbà yín wa. Olúwa ẹ gbà yín, ẹ gbọpẹ́ wa. Olúwa dúpẹ́ nítorí ní ọdún yìí a kóra wa jọ, à ń dunnú, à ń jó, à ń yọ̀. Olúwa sọ wípé ẹ ṣé o, Olúwa sọ wípé ẹ ṣé o, Olúwa sọ wípé ẹ ṣé o, Olúwa sọ wípé ẹ ṣé o. Nítorí ọmọdé ìlú yìí Olúwa sọ wípé ẹ ṣé. Nítorí àgbà ìlú yìí Olúwa sọ wípé ẹ ṣé. Nítorí ọkùnrin, nítorí obìnrin, nítorí kábíyèsí, nítorí àwọn òjòyè, Olúwa sọ wípé ẹ ṣé o, Olúwa sọ wípé ẹ ṣé o, Olúwa sọ wípé ẹ ṣé o. Ọ̀run ẹ gbọpẹ́ ẹ gbà yín wa. Ìlú yìí di ọwọ́ yín Olúwa. Ìlú náà forí jà lórúkọ Jésù kò ní túká. Ní orúkọ Jésù, ikú ọ̀dọ́, ikú èkó kò ní ṣẹlẹ̀ ní ìlú yìí. Bàbá ní agbára kágbára, ìjọba kíjọba, níbi òkùnkùn tó ń ṣiṣẹ́ láti gbé ìjọba yìí lọ síwájú tó wà lórí ìlú yìí. Ní orúkọ Jésù, iná ìjọba bẹ́ẹ̀ Olúwa tú wọn ká. Ìpínlẹ̀ Èkó di ọwọ́ rẹ̀, Olúwa má jẹ́ kó bàjẹ́. Ìjọba ìbílẹ̀ yìí di ọwọ́ rẹ̀, Olúwa má jẹ́ kó bàjẹ́. Nàìjíríà lápapọ̀ di ọwọ́ rẹ̀, a fi ààrẹ lé yín lọ́wọ́. Ọlọ́run á gba àdúrà, ọgbọ́n ìmọ̀ àti òye.
Àwọn kábíyèsí tí wọ́n wà ní orí kalẹ̀ gbogbo wọn náà kí yín. Wọ́n ní àjíǹde ara, ẹ̀mí gígùn, àlàáfíà ara, ọlọ́mọ ṣàbà yọ̀ǹda ẹ̀ fún yín. Ọlọ́mọ darí làmú láéláé.
Ẹ ṣé, ẹ ṣé.
Ẹja máa ṣe ámì, ẹja máa ṣe ámì. Àdúrà là ń ṣe, àkànṣe àdúrà là ń ṣe sínú ìlú yìí. Ogun mẹ́rin ìlú gbogbo ẹ̀ là ń ṣe sí. Gbogbo ẹ̀ làdúrà yẹn ń lọ. Lẹ́nu kábíyèsí tó fi dé gbogbo olóyè. Ọba Mùsàlá tù gbogbo wa pátápátá. Làdúrà kan bàbá bá gbogbo ọba tó wọ bí. Ọlọ́run jẹ́ àbádùn délé ká.
Sáà ila yawmiddin.
Àmín.
Adúpẹ́ fọ́lọ́run gbogbo àdúrà tí a ṣe lénìí, ọlọ́gbà fún lẹ́sàn-án, ó gbà lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah. Àmín.
Ṣùgbọ́n a tún fàníyàn síwájú Ọlọ́run, a ṣe gbogbo alápapọ̀, a dàníyàn, a ṣàdúrà fún kábíyèsí wa, Ọlọ́run kó ṣàánú fún wọn.
Àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa aláìlúwà ọba Babátúndé Ògúnlájà. Ẹ má sọ pé mo bá yín àbí mo pè é lórúkọ, mo bá yín lórí oyè, mo pè é lórúkọ ni orúkọ la fi ń pọba aládé. A máa rí pẹ́pẹ́. Mo fẹ́ fi dá gbogbo ará ìlú lójú, mo fẹ́ fi dá gbogbo aráàlú lójú. This will be the last anniversary tí kábíyèsí fúnra ara wọn máa tọ́ máa handle. Ó jẹ́ nǹkan ìtìjú ká sọ pé a fẹ́ wá kí ọba kó jẹ́ ọba ló máa tún máa host wa. This will be the last one tí kábíyèsí fúnra wọn máa perform pé bóyá àwọn abẹ́ kí àwọn ló máa tún máa hold ẹ̀. Ẹ̀tọ́ ni wípé bàbá àti ọmọ eyín àtẹnu máa ń jà, ṣùgbọ́n láti ìsìn lọ àtúnṣe ti dénú ìlú, àtúnṣe láti bá program yìí. Ẹ tó bá ń jẹ́ Timothy ó láti ti nǹkan síwájú ni. Kábíyèsí ti sùn wá dé ibi tí à ń láti sọ pé ó tó kábíyèsí, ẹ jẹ́ ká fúnra wa tira wa síwájú. Timothy ti wá láti tira wa síwájú. Ẹ kì í ṣe pé ká sọ pé a fẹ́ wá kí kábíyèsí, a fẹ́ kọ́ ojúde ọba, kó jẹ́ ọba ló máa tún máa host wa. Nǹkan tó tìjú ó tì wá lójú. Kì í ṣe bẹ́ẹ̀ náà ló tún ṣe dàbí pé bóyá a ṣètò. Ọlọ́run dá wa lóhùn, ó lè má jẹ́ bákan náà, kò dẹ̀dẹ̀ sí bó ṣe máa wà bákan náà. Ṣùgbọ́n mo rà sọ fún àwọn olóyè tó wà lẹ́gbẹ̀ẹ́ mi bí báyìí pé it's very very wrong. Kí àwọn olóyè náà kí.
Kí àwọn náà bá oníkálukú sọ̀rọ̀ tó wà ládùúgbò ẹ̀. Ẹ̀yin lẹ́mọ̀ wá dáadáa, ẹ pè wá. Gbogbo orí kọ̀ọ̀kan láti òde Lọ́foríjà, ẹ jẹ́ kí a padà sílé ká lọ bá àwọn olóyè, káwọn olóyè náà kọ́ pé àwọn ọ̀tọ̀kùlú tó bá wà ládùúgbò. Ẹ bá jà tún dá kábíyèsí mọ́ láti èní. Eré ogún ọdún ó bẹ̀rẹ̀ láti ọjọ́ kan. Ẹ jẹ́ ká bèrè tó bá ti di ní ọ̀la. Ẹ jẹ́ kí a fi ìwé pé ara wa káàkiri àdúgbò. Ìyẹn ò tún ṣe pé kábíyèsí ló máa ṣe, àwọn olóyè ni. Ọ̀rọ̀ pọ̀ gan. Wọ́n ti ní pé ìṣẹ́jú díẹ̀ lọ fún wa, mi ìdẹ̀fẹ́ tún gba fáìn torí kábíyèsí àní wọ́n bá kó ló ìṣẹ́jú 5, ló ìṣẹ́jú 7, òfé lọ́gán ìṣẹ́jú 2. Ẹ̀mí kábíyèsí òyò ẹ ṣe gan mo dúpẹ́ o.
Oba Babatunde Ogunlaja then took a center stage, delivering a heartfelt speech that resonated deeply with everyone present. In a gesture of generosity and compassion, the king announced monetary gifts and donation of food to the Bethesda School of the Blind.
Ẹlẹ́jà.
What's the name of the school? The blind, eh? Bethesda Home for the School for the Blind. School for the Blind, I mean. Yeah. So I greet all of you, eh? And I appreciate you for coming to greet this occasion. This is not the first time of coming. And I could doing the little I can do just to support you. And I'm so glad now for what I heard from you, that one of you is going to the School of Law. Three of you. Okay. Thank God. You know, every year when you come, I normally give you ram, give you rice, and give you money. Eh? As usual, I'm presenting the ram. Eh? And the rice. And the rice, and then, and the token of 100,000 naira. Hmm? I'm going to start from one. And somebody mentioned 500,000. The school fees. So I'm taking care of that 500,000. With what I'm seeing now, ọ̀rọ̀ tí a máa ń tọ́ sí pé ọmọdé àwọn dá àmì wọn lè dágbà ẹ̀dá kábíyèsí nìkan, kábíyèsí kan kò lè dágbà ẹ̀dá yìí náà nìkan. Kò sí bẹ́ẹ̀ ṣe máa ṣe náà, ẹ̀ máa bá mi bẹ̀ ni. Because ẹ jẹ́ kí competition wà, tí competition bá wà, lẹ́yìn ṣe ti lẹ́yìn náà ṣe ti ṣe mọ̀ pé ọba yìí dùn, ọmọ bí dùn ní. Kẹ́bí gbogbo ẹ lẹ́ẹ̀fẹ́ mi nìkan yẹn ní òdà. But ẹ wo àwọn ẹgbẹ́ kan sì ẹjọ́ ẹgbẹ́ Starlight ẹ impress mi, nǹkan tí mo rí lẹ́yìn ẹ impress mi. Màá wá jẹ́ kí àwọn tó kó mọ oríṣi tí mo fi pè é jáde. Ta ló lè sọ déètì tí mo gbé àtẹ bàbá àti tí mo gbé ẹrù, ta ló lè sọ?
About 20 years ago.
I want somebody who can tell me the exact date.
23.
Ta ló lè sọ déètì tí mo gba approval? Ní ìgbà yìí.
14 December 2004. December 2004. 17 June. No. 28 January. January.
January 27, 2003.
Huh?
January 27, 2003.
January 27, 2003. 50,000 naira.
I give you 2,000 naira. So why tí mo ṣe sọ bẹ́ẹ̀ yẹn ni pé ẹ jẹ́ kí n sọ̀rọ̀ o tí mo ṣe pè é síta imam tí imam ìdí tí mo ṣe pé àwọn ará bí síta ó yà mí lẹ́nu pé wọn ò moderate bọ́tí lọ́fọ̀ọ́ríjà ní lọ́fọ̀ọ́ríjà ìgbà tí mo gba àbúrúwà àwọn lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ lè sí mi tó kọ́kọ́ congratulate mi. Àwọn lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ congratulate mi nígbà tí mo gba àbúrúwà. Láti bàbá láti jọ yìí ìgbà wọn kàn ṣe ètò yìí ní ètò ìgbà mi ṣe ètò wù. Bẹ́ẹ̀ ọwọ́ àjọdún yìí sì ọwọ́ jáde ní fún bọ̀ọ̀lù àwọn àti ìṣègùn yẹn. Ẹ ti dòṣùpá ìràwọ̀ yóò ní wọlé ẹ wà ní dòkùnkùn ẹ iyọ̀ nílé ayé ilé ayé ò ní kóró fún yín gbogbo nǹkan tẹ́ bá lẹ̀ ń dáwọ́ lé ẹ̀yìn máa já sí ẹ wá máa lọ rí ẹ máa bọ̀ rí o. Ojú àṣà òní dojú yóò rí rí bi tàwòdì rọrùn ojú yóò ní rọrùn lágbára Ọlọ́run ẹ tútù máa bá lẹ́rú ẹrí ilé òdìbò lọ́mọ yìí òjìmọ̀ níwòye ìgbà ní àtúmọ̀jọ tẹ́rin àtúntò ju tẹ́lẹ̀ ìgbọ́ba lọ. Excellent woman, I appreciate you. Mo appreciate you. Èmi náà ẹ rájọ ẹ ràfẹ́ mi ẹ wo ẹ ọ̀rọ̀ ẹ̀kọ́ àwọn yìí ẹ mo dúpẹ́ lọ́wọ́ yín o, mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Mo dúpẹ́ lọ́wọ́ chairman ẹ̀yà náà àwọn leader party, àwọn artisan, mo dúpẹ́ lọ́wọ́ everybody. Mo leader ẹ yóò welcome. Mo dúpẹ́ o. Èmi mo fẹ́ àjọpọ̀ machine fún wa ní ìmọ̀ microphone fún ẹ ti wá bí ẹ fẹ́ gbàdúrà àdúrà yá gbà, àdúrà yá gbà, ẹ ní tẹ́, ẹ ní kú, ẹ ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo ibi tẹ́kùn bá ń lọ báyìí máa ń gba yìí ni ẹ̀gbọ́n tọkọ yín o, àwọn kan nínú àgbọ̀ tí yín o, àwọn tíṣà tí ò ń gbowó oṣù wọn ò ní kọ́ ilé ẹ̀kọ́ tí ò dá sáwọn ọmọ yín o.
The celebration continued with a speech from the king of Odo Ayandelu, Oba Aderibigbe Asumo.
Ìjókòó báwo ni bíbá ìbá ṣe rí? Àdẹ̀sípà ń ṣojú ìjọba ṣùgbọ́n tá a bá ti lọ pẹ́rọ́ yídì, bóyá ọba ló fún wa lẹ́ran tá a lọ pa yídì, kí la wá ṣe? Àwa ṣèdúpẹ́ fọba bá ṣe bá lọ́wọ́ bàbá aláṣẹ tó lọ́jọ́ dájú. Ìjọ kẹta, ìjọ kejì, wọ́n á jókòó níwájú ọba. Bàbá ní ó dìgbà tẹ́ni bá kù tó yẹ kó àwọn ẹ̀tọ́ tó yẹ kó máa sọ̀rọ̀ yín bàtà ẹni kan tó ṣẹlẹ̀ lẹ́nu. Àwọn Christian túbọ̀ jù wá lọ. Ẹ̀yin Christian ìjọ yá túbọ̀ máa kún sí o. Islam náà dẹ̀ nípa o.
آمين آمين.
Ṣùgbọ́n ìdílé ẹ bára yín sọ̀rọ̀. Tó bá jẹ́ pé àjọṣepọ̀ wa ní ìkú díẹ̀, ẹ jẹ́ ká jọ bára sọ̀rọ̀. Ibi tíjà bá wà, ẹ jẹ́ ká parí ẹ̀ kó tán. Ẹ bá mi yòbó ànábì.
صلى الله عليه وسلم.
Ẹ yòbó ànábì. Ẹ tún lè yòbó ànábì.
صلى الله عليه وسلم.
Ẹnu àwọn afáwúwo wàláì.
الله أكبر.
Àwọn ẹni Ọlọ́run wọ́n lẹ́ni tó ya wọn jù láyé lẹ́ni tó bá sọ pé kó tún yòbó ànábì tó lè yòbó ànábì.
صلى الله عليه وسلم.
Ẹ yòbó ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run á gbàdúrà gbogbo wa.
اللهم آمين.
Ọlọ́run ní jẹ́ kójú tì wá. Tó bá dọdún tó ń bọ̀ lágbára Ọlọ́run, ẹ̀yin Kìrìsìtẹ́nì a máa surprise yín.
آمين. آمين.
Àwa Muslim a máa storm bíbá yìí. A máa bá yín ṣe competition.
إن شاء الله. آمين.
Lẹ́yìn bá kó 100 wọlé, a máa kó 200 wọlé. Bó ṣe máa ń lágbára Ọlọ́run. Àdúrà wa gbà.
آمين. آمين.
Bàbá náà foríjà, àwòkọ́ṣe dáadáa ni. Ẹ ti ń ṣe lánàá, ẹ ṣe lénìí. Lágbàdá rí ojúde ọba tẹ́ ẹ ṣe, àìmọye kan tá à ń kọ́ lára yín bí. Nígbà táwa jẹ, ta kọ́ lára bàbá yìí nípa ojúde ọba yìí, àwa náà mú délé. Ṣùgbọ́n àwọn àáfàá kan tẹ́mi náà bá délé tí mo tún lọ yí padà o. Àjọ máa ń jókòó tẹ́lẹ̀ báyìí ni. Àwọn àáfàá wa yìí náà ló sọ. Àwọn èlé máa bá Kírísítẹ́nì jókòó.
الله أكبر.
Àwọn làwọn ní ọjọ́ yẹn. Àwọn ọ̀fẹ́ kẹ́nì kankan máa bá wọn ṣe kínní. Iṣẹ́ náà máa wà scanty. Kanjú. Oníkílódé tó yìí. Ó kọjá ojúde ọba náà foríjà, mo ní náà foríjà jù bẹ́ẹ̀ lọ lọ́dọ̀ mi. Níbi 2 years ago, ìyàwó mi kan wà ní Canada, àwọn bàbá ìmáàmù mọ̀. Ó fẹ́ wálé. Mo wá sọ fún bàbá, mo lówó pọ̀ lọ́wọ́ mi pé ìyá ìdẹ́ ló fẹ́ wálé. Bàbá lè lo lówó tíkẹ́ẹ̀tì, mo ní 1.5. Bàbá ní màá fún 500,000. Màá dẹ̀ ṣì yá 1 million. Pé kó tẹ̀ fi wálé náà, àdé máa yanjú tó kù. Bàbá nìyẹn o, mi ò jẹ́ lówó.
Látọ̀rí pé owó tí mo jẹ́ ló san fún mi padà o, bó ṣe ṣe fún gbogbo wa nìyẹn. Bàbá alágbá ilé ìgbà nǹkan tó máa fi máa ṣe lórí Ọlọ́run àtàlẹ́ lọ́wọ́. Ojú òní tì í, gbogbo ọmọ yá ga jù í lọ, gbogbo àwọn Afẹ́nifẹ́re yìí lágbá ilé ìgbà rẹ̀ níbàjẹ́ lọ́wọ́ wọn. Ẹni bá dẹ̀ ro bí ròyìn ìdí ló máa jẹ́ tiẹ̀. Ẹ ọba ẹni wọn aṣọ dáhùn yẹn máa gbọ́rùn kò yẹ èsì mọ̀ pọ̀fọ́ o.
As the formalities concluded, the indigenes lined up to pay homage to Oba Ogunlaja, a time-honored tradition.
Ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ẹ sí ká sísà kásá dé. Ó yá yá ìdílé ẹ̀yẹ jọ ẹ ṣe. Ìtú dandan ń bọ̀. Ìtú dandan ń bọ̀. Ẹ ṣé o, ẹ ṣé o. Kábíyèsí lẹ́yìn bá a pẹ́ o. Àjọ ṣàmọ́dún o, eléyìí ò ní jáṣe mọ́ o. Àpènà kí kábíyèsí, àpènà kọ́ba o, àpènà kọ́ba o, ọba ń ká pènà ó ti yá o, àpènà kọ́ba. Kábíyèsí kí o, ẹ ṣé o, ẹ ṣé o. Ẹ gbé gift wá, ẹ kójó wá, ẹ kójó wá, ẹ gbé gift wá, ìjó lẹ kó wá. Wọ́n kọ́ba gbogbo ẹbí àpènà lẹ́yìn tí gbogbo wọn kọ́ba láti iná forí jà, wọ́n ń kọ́ máa ládé, wọ́n kọ́ máa ládé ẹbí àpènà nínú forí jà ó Ọlọ́run fi ṣe. Lọ́dún yìí àwọn mú first, kábíyèsí, lọ́dún yìí àwọn mú first, ẹni bá mú first látọwọ́ mi.
The air was filled with sounds of laughter, music, and dancing as people wined, dined, and reveled in the festive atmosphere.
Àgbà òsì, àgbà òsì ló náwó, àgbà òsì ọba ìjẹ, iṣẹ́ òsì ọba ìjẹ, àgbà òsì ọba ìjẹ, àfọ̀bàjẹ́ ló náwó. Mo ní okòjà mẹ́ta àti nkọrin lérè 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 nílé agodo orin. Ẹ sọ́lá tí wọ́n máa kẹ́kọ̀ọ́ kálẹ̀ gbogbo rédò. Àwọn tí ṣàkọọ́lẹ́kù.
Gbọ́ wẹ̀ ní ọ̀rọ̀ aṣọ yìí ẹ̀ dájọ́ ẹ̀ fún kè. Ẹ̀dẹ̀ bá wá ṣe ọdún. Ẹ̀yin náà ṣe o, ẹ̀yin náà ṣe o, ẹ̀yin náà ṣe àdúgbò o, ojú àwọn arọ́dún o, àti àwọn agbá o, ìwòye gbà mí ẹ̀yin lè gbèjú báyìí lọ. Ẹ̀ lágbára lọ́hùn wọn tó a máa jẹ bàbá, wọn tó máa jẹ wá àti pàdé. Adé máa lọ ẹ̀ máa bọ̀. So, I love your family. And unity is very important. Enough is enough. If you are going to analyze all of us, you are going. If you are going here, this year Ojude Oba is very unique, unlike before, because
I think our subjects are now realizing that Ojude Oba is meant for the community, not for the Oba to be shoulder the expenses alone. The way I see them this year, I was a little bit happy because I can discover that most of the groups are now trooping out to realize that it's their responsibility to acknowledge the handwork of their royal father. Like the former chairman of Eredo LCDA have said earlier, I think they are planning, they have their plan, and I've already give my own response that despite that you have your plan, I cannot leave you alone because at least I know the caliber of people I'm going to invite to the fest. You know, nowadays there are a lot of things happening which was not traditionally acceptable. As a monarch, a royal father, anciently and what we met on ground, the moment you are ordained as an Oba, as a traditional ruler, you don't open your heart in the public. And there are reasons for that. Even in the Holy Land, I've been to Jerusalem separately. There are some area they will ask you to even cover your heart. They don't allow you to open your cap. You have to cover it up. In time of Muslim, I don't know why things are going like that. They are in position to explain better. But traditionally, it's not all that right. It's a taboo when you open your cap for public to see, because you are an Oba. It's you people are looking up to. Whatever you do in the public, people may like to emulate from it. So, in a nutshell, I can tell you that that system traditionally is not the right system. Well, I'm not the one to say that publicly for you to tell you that there can be a consequently. Yeah, so, anything that happens, if traditionally, if the ancestors accepted, so be it. So whether there is consequences at the end of the day or not, me, I cannot say anything about that. That depends on the individual community or individual tradition. Well, my message to the royal fathers is, once you are ordained as an Oba, and you take the mantle of Obaship, you need to abide to the rules and regulation traditionally. If you want to be a pastor, so be it. Go with your pastor's system. If you want to be an Alhaji, so be it. But the moment you are an Oba, please, once you are ordained as an Oba, as a royal father, as a traditional ruler, I will advise my colleagues to follow the system traditionally, not in a modern way, something that has not been existing, and then you want to practice it. As far as I'm concerned, I've taken it up, I've taken. Well, my message is that there's nowhere in the whole world there is no hunger. We need to be realistic with ourselves. Nowhere in the country, in the world. The only thing is the governance. If you are in the past 60s, 70s, we are facing the same challenges. But our leader doesn't sit down
And look where the problem comes from. I don't want anybody to be shifting blames to Asiwaju or to any present government. The situation has already stumbled right from the word going. But I believe the present government are trying their best. And Rome was not built in a day. You cannot say because Asiwaju is just 1 year on the seat. For somebody to be 1 year on the seat, a lot of people are saying the ministers are not good. To me, I buy the idea that if he discovers that there's any minister or anybody who is not ready to work, who is not ready to be honest with him, they should leave the work and let him look for a good people to come in. So that is my own advice. I know with time, things will get better, but they have to, it's going to be a gradual something. We know that there is hunger everywhere. We know our people are hungry and angry as well. Because an hungry man is an angry person. But at least I'm just trying to create their indulgence to make sure that it's not by violence. Since we have already put ourselves in a democratic system, it should be a gradual process with negotiation, not by violence. Because when there is violence, I watched a video recently in Ekiti where our people are selling atarodo, 4 pieces of atarodo for 200 naira. Go to the northern side of the country, their own is even more than the one from the southwest. Is that dollar or whatever? Is that dollar? Because anything that happens, we shift the blames on the dollar rate. It should not be so. And let our people be productive. Because another thing is that we are not productive at all. We are not ready to work. We are looking for dividends of democracy. Leaving people outside. We don't depend on the government returns only. We too should move out. We should look out for what we are going to do. We can do. Look at the China as of today. If you see a small boy from China, the boy must be well productive. He will make sure he produces something that will make him get money. I'm just urging our youths of nowadays not to wait on begging, okay, doing all those sorts of things. They too should look for what to do. The blind student that came to me today, when I learned that a blind student are going to study law, I was emotional. How can a blind person study law? But I'm sure if he doesn't pass the exam, they will not give him that opportunity. That was why I decided to support them. I've been supporting them, not only today alone. So I'm urging our youth to be well productive. That is the summary of my message.
Olúwa Ọba Babátúndé Ògúnlàjà, the Aládéṣọ́ in one of Odo-Noforija Kingdom. A máa ń ṣe ojúde ọba ní ọjọ́ kejì Iléyá. Òun nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìnyí nìyẹn. Nǹkan tó wú mi lórí kọ́, nǹkan tó kọ mí lóminú, òun ni wípé àwọn kábíyèsí la sọ pé àwa kí kábíyèsí ló tún host wa. Gẹ́gẹ́ bí mo ṣe sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, ó máa yàtọ̀.
Because àwọn ọmọ ìlú ló ń gbé ojúde ọba lárugẹ, kì í ṣe pé ọba ló yẹ kó tún wá máa host. Afẹ́wá kí òun ló látún máa host wa. Àtúnṣe ti bẹ̀rẹ̀ láti sìn ín. Wọ́n ti ń ṣe é sìn ín, ó ti lé lọ́dún 10 tó ti ń ṣe. So ó tó àsìkò. Àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Kí gbogbo wa, ẹ̀ṣẹ̀ tí ìbá wùn, ìjà tí ìbá wà kó wà, tí ìbá ṣẹlẹ̀ pé ó wà, ká jọ gbáwọ́pọ̀, ká jọ fọwọ́ gbé ìlú wa lárugẹ. Òun advice mi nìyẹn, àmọ̀ràn mi nìyẹn.
To celebrate with my father, the Alade Soyin of Odo Noforija, Oba Babatunde Ogunlaja. This yearly event, and Kabiyesi has been handling this forever. So we are here to celebrate with him, to pay Salah homage to him, and wish him well, and pray for him, with him, and for the kingdom.
We were here to celebrate and to appreciate our Alayeluwa, Oba Ogunlaja. It's very interesting because actually this is my first time to come for the Ojude Oba in Noforija. And the Alayeluwa Ogunlaja is a very wonderful royal father. He has been a supportive royal father to progressive, excellent men of Eredo. And he also is a kind of Oba that accommodates mostly the children, the women of the kingdom of the Odo Noforija, and the entire Eredo LCDA. Yes, the only thing I think the Odo Noforija need is to support the whole entire community to support the Oba Alayeluwa, because he has been the only one that he has been contributing, doing the Ojude Oba by himself. No supportive from any other people, but it is only him. But what I think the community need, the Odo Noforija, is to support the Alayeluwa so that the occasion can be more graceful than this. The secret is that because we are special, that is why our group is called Progressive Excellent Women. We are very excellent. It is Lord's doing. Àṣeyọrí, that is why our slogan is Àṣeyọrí ni tiwa, because we are very cooperative. We put all our resources together to support each other in our endeavor.
In fact, nǹkan tí mo inú mi dùn o, gbogbo ẹ lọ bó ṣe yẹ kó lọ, kò sí wàhálà, kò sí jà. In fact, gbogbo everybody ló wà welcome, tọ́dẹ̀ yẹ wá sí. In fact, ó wà interesting. Pẹ̀lú gbogbo nǹkan tí mo rí bí báyìí, bóyá tó bá máa torí ọ̀nà máa ń ṣe, èmi ò bá wọn wá rí. Last year táwa kò tiẹ̀ rí báyìí rárá, but àwọn èèyàn sọ wípé every year pé ó máa ń lárinrin gan-an. Bóyá tó bá máa di next year kan mọ bó ṣe máa sọ fún àwọn èèyàn pé gbogbo, torí wọ́n ní last year wọ́n ní ó dàbẹ̀ ni pé kọ̀ọ̀kan ṣẹlẹ̀, bóyá àwọn èèyàn jẹ́ ìṣòro pé kíní yóò tí ì ṣe ni náà ṣe wá lọ́dún, pé kó sọ fún gbogbo àwọn èèyàn pé kò sí jà, kò sí wàhálà, gbogbo ẹ̀ lọ déédéé, kán lè wà kódà gbogbo àwọn èèyàn láti ọ̀nkọ́, bóyá wọ́n máa sọ lórí rédíò ni o, sọ àwọn ọmọ bó ṣe máa invite àwọn máa di next year á lè tún ṣe jù báyìí lọ.
Ọdún ọba èní ní ijọ́ kejì tí à ń kí ọba nílùú yìí, and ọba tó wà lórí àpèrè ń sìn òun ni Ọba Babátúndé Ọláògùn Ògúnlájà. Ìkíni ọba ni pé káwọn ọmọ ìlú kán wá gba ìwúre, blessing, pé inú ọdún o, àwọn dúpẹ́ pé láṣẹ èsì ńkọ́ o lọ́dún yìí ńkọ́, inú àwọn dùn pé ìlú yìí náà ńkọ́ kó túnbọ̀ lè máa lọ sókè. Kan náà a ti sọ lórí kíní bẹ̀ yẹn pé àwọn ọmọ ìlú, kó má jẹ́ kábíyèsí nìkan ló máa máa ṣe. Àwọn ọmọ ìlú, gbogbo àwọn tọ́lọ́run gbọ́wọ́ ẹ̀ sókè, gbogbo náà rán láti support ìlú, because kábíyèsí lẹ́yìn ìgbà tó jẹ o kò tẹ̀ lọ́tà pé lágbájá báyìí ṣe báyìí, kó kú díẹ̀ káàtó ilé ìṣúra, kó kó gbogbo everybody mọ́ra. Kò sẹ́ni tó wá sọ́dọ̀ ẹ̀ tí ò rẹ́rìn lọ. Mo tẹ̀ rí àríkọ́ṣe lára wọn, torí èmi tẹ̀mí sọ̀rọ̀ yìí sìn, mo ti wà before káwọn tó jẹ. Mo ti rí i pé mo rí quality lára wọn lẹ́yìn ìgbà tí wọ́n jẹ, tí gbogbo ìlú settlement ló ń wá, ọ̀rọ̀ jàgídíjàgan, ọmọ ajagunbalẹ̀ kò fẹ́ rárá. So ó ń jẹ́ kí yẹn máa yé wa pé gbogbo ká máa wá ohun tí a máa jẹ, ohun tá a máa jẹ ní ká máa wá. Mo sì rí yẹn kọ́ lára ẹ̀.
Well, it is an annual event, an event that we cannot forget in our life. That is Ojude Oba. Ojude Oba is an event that brought in every son and daughter of Odo Noforija and the friends of Odo Noforija too. We come to pay our homage to the Kabiyesi, to come and tell him that we still recognize his domain. We are your subject, we are under you. So that is what we have come here to do, to let him know we are his servant. We are the one that works for him. So we continue to pray for him so that the entire community will be a place of peace for every one of us. That is what we are here for too. Say one. He also mentioned it when we were here there. Kabiyesi said that, I say, I'm a kind of person that humble myself to everybody. It is that humility that brought him to where he is today. So that is what Alade Soyin stands for. Thank you. Well, my message to Alade Soyin is that to continue with the work he is doing. And the message is that he should continue to bring up a lot of people so that many dignitaries will come from the son and daughter of Odo Noforija and the friends of Odo Noforija as well. So his work should be a continuous one. You should not stop it. I know he won't stop it. We want him to continue it. And God say one, I was once a dean of affairs. There was a day some of our students, they went to the mosque. There was no light. So they were reading in the night. So they were in the mosque. So when it was really night, they have to leave the mosque to their various places. So these Oloro people, they just pick them up and they take their phones. They seize some of their properties. When the news got to me, I said, okay, let me go and meet. I came to Alade Soyin, and the news is very true. Do you know what he did? All those things that were taken from the students, Alade Soyin, he gave them back to them. So that is kind of the king. He knows that those students were not there to play. They were there to go and read. So once something has happened to them, whatever they have taken for them, he returned it to them.